Ni fún Ọlọ́run ayérayé tí ó tún mú kó ṣeé ṣe fún wa láti wá sí orí afẹ́fẹ́ fún ètò pàtàkì àkókò ìfihàn. Mo kí ọ káàbọ̀ sí iwájú Olúwa, ìwọ olùgbọ́. Ètò yìí ni ó máa ń gorí afẹ́fẹ́ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ láti ẹ̀ka ètò ẹ̀kọ́ ìjọ Àpọ́stélì Kristi lágbàáyé. Ọlọ́run ti bùkún ètò yìí lọ́pọ̀lọpọ̀ láti bùkún ọ. Bákan náà ni ó jẹ́ àkójọpọ̀ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tí a fi ń gbádùn Ọlọ́run nínú ìjọ wa. Àwọn aláṣẹ ìjọ Àpọ́sítélì Kristi ní àgbáyé ní agbátẹrù ètò yìí lábẹ́ ìṣàkóso ààrẹ ìjọ náà, bàbá wa Olùṣọ́ àgùntàn S.O. Ọládélé, tí a sì ń gbé e jáde láti ẹ̀ka ètò ẹ̀kọ́ lábẹ́ ìdarí bàbá wa Olùṣọ́ àgùntàn Sam Olúfáládé, tí wọ́n jẹ́ alákòóso fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ní ipò adelé. Olùṣọ́ àgùntàn Ọlárẹ̀wájú Festus Àbáyọ̀mí ni Ọlọ́run yóò máa lò fún wọn lórí ètò yìí lónìí. Jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run wa, ọba ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ láti jẹ́ alábàápín àwọn ìbùkún àtọ̀runwá rẹ. A dúpẹ́ fún àkókò ìfihàn, ètò iyebíye, ètò pàtàkì eléyìí tí o gbé kalẹ̀ láti máa bá àìní wa pàdé nínú èyí tí o ti ń tan ìmọ́lẹ̀ sí ayé wa tí a sì ń dára sí lójoojúmọ́. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò tún ṣe nínú ayé olùgbọ́ àti olùsọ yìí lónìí. A gbàdúrà pé kí o sọ wá di olùṣe ọ̀rọ̀ náà. Bí a ṣe jẹ́ olùgbọ́ àti olùsọ, kí a sì jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Sọ ara rẹ di mímọ̀ kí o sì bùkún ayé wa kọ̀ọ̀kan, ilé wa kọ̀ọ̀kan àti orílẹ̀-èdè wa. Jẹ́ kí ìjọ rẹ kí ó rójú, kí ọ̀rẹ́ kí ó sì gbilẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Ògo ni fún orúkọ mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ titun oore ọ̀fẹ́ Ọlọ́run ní àyíká ìṣubú ènìyàn. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní àyíká ìṣubú ènìyàn. Ẹ̀kọ́ yìí jẹ́ kí a rí bí ènìyàn ṣe jẹ ìgbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́. Ó jẹ́ kí a rí wípé ènìyàn jẹ́ àbájáde àti àbáyọrí oore ọ̀fẹ́ Ọlọ́run. A rí àwọn ohun tí oore ọ̀fẹ́ mú bá ènìyàn ṣùgbọ́n tí àwọn ẹ̀dá mìíràn kò ní ẹ̀tọ́ sí. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀ àti ìrí rẹ̀. Oore ọ̀fẹ́ fi ènìyàn ṣe olórí gbogbo ohun tí a dá pátápátá. Oore ọ̀fẹ́ yìí bákan náà fi ènìyàn sí inú ọgbà dáradára tí a pè ní ọgbà Ídẹ́nì. Ọlọ́run lè dá ènìyàn ní bọ̀rọ̀ gidi tí a máa fi ẹ̀rọ darí rẹ̀, ṣùgbọ́n nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, a dá ènìyàn gẹ́gẹ́ bí ẹni tí ó lè yàn kí ó sì gbèrò ohun tí ó fẹ́ láìsí pé ẹnìkan ń tì í gbọ̀ngbọ̀n. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí jẹ́ ìyanu, ó lágbára, kò ní tìtorí nínú. Ọlọ́run ń pè ọ́ níjà láti má gba oore ọ̀fẹ́ yìí lásán tàbí mú ṣeré, ṣùgbọ́n kí o gbà á pẹ̀lú ìdúpẹ́ àti ìmọrírì, kí o sì lò ó dé ojú àmì. Mọrírì ẹni tó fi fún ọ. Nígbà náà ni yóò sì rí gbà sí i dáradára, yóò sì dára fún ọ. Lónìí, a ó mú ẹ̀kọ́ yìí wá sí òpin nípa kíkíyèsí àkòrí tí ó wí pé nínú àti lẹ́yìn ìṣubú náà. Nínú àti lẹ́yìn ìṣubú náà. A ṣe máa wo ìwé Genesis orí 3 ẹsẹ̀ 7 ẹsẹ̀ 14 sí 24. Ìṣubú ènìyàn kì í ṣe òpin ayé rẹ̀ níwọ̀n bí ó bá ti gbà láti dìde. Ṣùgbọ́n ẹni tí ó ṣubú láti dìde, ó nílò ìrànlọ́wọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. A fẹ́ wo bí oore ọ̀fẹ́ Ọlọ́run ṣe ran ènìyàn lọ́wọ́ láti dìde padà lórí ẹsẹ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tí ó ti ṣubú. Ohun tí ó lágbára nínú oore ọ̀fẹ́ ni wípé tí ènìyàn bá ṣubú kúrò nínú oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ náà ló nílò láti dìde padà. Fún àpẹẹrẹ, àwọn ìgbé ayé ọmọkùnrin onínàkúnà, ó jáde kúrò nílé bàbá, ó gba ogún ìní rẹ̀, ó lọ sí ilẹ̀ àjèjì, ó ná owó tán, ó ṣubú kúrò nínú oore ọ̀fẹ́ nìyẹn. Nígbà tí ìyá pa orí ẹ̀ náà, ó wò ó wípé ah, màá padà sílé o, àwọn àgbàṣe bàbá mi wọ́n róúnjẹ jẹ ju eléyìí tó ń bá mi níbí. Padà sínú oore ọ̀fẹ́ yẹn, oore ọ̀fẹ́ náà ló tún gbé e dìde. Eléyìí yàtọ̀ sí Káìnì tí ó kọ ẹ̀yìn rẹ̀ pátápátá sí Ọlọ́run. So oore ọ̀fẹ́ Ọlọ́run ó ṣe àwárí ènìyàn tí ó ṣubú náà, ó sì la ọ̀nà àbáyọ fún un, ó sì rà á padà.
Pátápátá. Ọlọ́run yẹ kí ó pa ènìyàn tì pátápátá ni lẹ́yìn tí ó ti ṣe àìgbọràn sí òfin ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ gbé ènìyàn ró, ó sì gbà á là. Má ṣe kọ ẹ̀yìn rẹ sí Ọlọ́run nígbàkúgbà nínú ayé rẹ. Bí o bá tilẹ̀ ṣe àṣìṣe láti bọ́ sí inú ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn, tọ̀ Ọlọ́run lọ fún ìdáríjì àti àánú. Ó sàn láti ṣubú sí ọwọ́ Ọlọ́run jù láti ṣubú sí ọwọ́ ènìyàn tàbí ọwọ́ èṣù. A rí àpẹẹrẹ eléyìí nínú ayé Dáfídì. Ọlọ́run sọ wípé kó yàn nínú nǹkan mẹ́ta, kó yàn kan nínú mẹ́ta nígbà tó dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó rí òye gbà láti yàn láti ṣubú sí ọwọ́ Ọlọ́run jù sí ọwọ́ ènìyàn tàbí ọwọ́ ọ̀tá lọ. Àánú Ọlọ́run sì ṣògo lórí ayé rẹ̀. Sámúẹ́lì kejì orí 24 ẹsẹ̀ 10 sí 17. Jẹ́ kí a wo ẹsẹ̀ àkọ́sórí tí a mú jáde láti inú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ òun pàápàá hàn sí wa nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ hàn sí wa, ìfẹ́ òun pàápàá ó fi hàn sí wa nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni Kristi kú fún wa. Kì í ṣe nígbà tá a kúrò nínú ẹ̀ṣẹ̀ tán, ìgbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni Kristi kú fún wa. Èyí ṣe àfihàn ìfẹ́ Ọlọ́run. Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ṣe àfihàn ìgbọ̀nwọ́ ìfẹ́ Ọlọ́run fún wa, torí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ìyẹn mà le o. Ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo. Mélòó òbí ló lè ṣe èyí? Mélòó òbí ló lè ṣe irú eléyìí? Àwọn òbí tó ní márùn-ún, tó ní 10, ṣé wọ́n lè yọ̀ǹda ẹ̀kan fún ètùtù ìlú àbí fún ọ̀rẹ́ wọn kan? Ṣùgbọ́n Ọlọ́run ẹyọ kan ṣoṣo tó bí, ó yọ̀ǹda rẹ̀ fún ènìyàn torí pé ó fẹ́ ènìyàn, torí oore ọ̀fẹ́ rẹ̀ fún ènìyàn. Tí a bá tún dé ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 1, ó ní ẹ wo irú ìfẹ́ tí baba fi fẹ́ wa tí a fi ń pè wá ní ọmọ rẹ̀. Ìfẹ́ tí baba fi fẹ́ wa tí a wá fi ń pè wá ní ọmọ rẹ̀. Jésù yẹn ló kọ́kọ́ wá, ló wá sọ wá di ọmọ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run ńlá náà ni ìfẹ́ Ọlọ́run tí kò ní tìtorí, tí kò ní àkàwé, tí kò ní ẹgbẹ́. Ìfẹ́ jẹ́ ìṣàfihàn oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìfẹ́ jẹ́ ìṣàfihàn oore ọ̀fẹ́ Ọlọ́run. A pín ẹ̀kọ́ náà sí A àti B. Ó mú kí Ọlọ́run ṣàánú fún ènìyàn tí àánú kò tọ́ sí náà. Ìyẹn ni A. B. Ó mú ìràpadà wá fún ènìyàn tí ìràpadà kò tọ́ sí náà. A yẹn là ń wò báyìí. Abala A yẹn là ń wò báyìí. Genesis orí 3 ẹsẹ̀ 7, ẹsẹ̀ 14 sí 19 àti ẹsẹ̀ 21. À ń wo A báyìí. Ó mú kí Ọlọ́run ṣàánú fún ènìyàn tí àánú kò tọ́ sí náà. Mo ka ẹsẹ̀ 21 nínú Genesis orí 3 yẹn. Àti fún Ádámù àti fún aya rẹ̀ ní Olúwa Ọlọ́run dá ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Àti fún Ádámù àti fún aya rẹ̀ ni Ọlọ́run dá ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Pẹ̀lú gbogbo oore ọ̀fẹ́ Ọlọ́run tí ènìyàn jẹ ìgbádùn rẹ̀, gẹ́gẹ́ bí a ti ṣe é lálàyé nínú ẹ̀kọ́ ọ̀sẹ̀ tí ó kọjá. Síbẹ̀ ènìyàn já ara ẹlẹ́dàá rẹ̀ kulẹ̀, ó tẹ̀lé ọ̀tá Ọlọ́run bí ó ti lẹ̀ jẹ́ wípé Ọlọ́run ti kìlọ̀ fún un láti má fi ọwọ́ kàn tàbí jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú. Ó gbé àṣẹ Ọlọ́run tì sí ẹ̀gbẹ́ kan, ó ṣe ohun tí ọ̀tá sọ fún un. Ènìyàn nìyẹn o, ènìyàn nìyẹn. Ẹ̀mí àìgbọ́ràn, ìwà àìgbọ́ràn tinú mi ni màá ṣe, ó pọ̀ nínú ènìyàn, ó pọ̀ nínú ènìyàn. Ẹ má sì gbàgbé pé ènìyàn náà ni ẹni tí ó lè yàn, ó lè yan ohun tó bá wù ú bí Ọlọ́run ṣe dá nìyẹn. Ó fún lórí ọ̀fẹ́ láti yàn. Ṣùgbọ́n báyìí ènìyàn yàn láti tẹ̀lé ọ̀tá Ọlọ́run, ẹni tí ò dáa, ẹni tí ò fún ní oore ọ̀fẹ́, ẹni tí ò bùkún, ẹni tí ò fi sínú ọgbà Édẹ́nì, ènìyàn tẹ̀lé. Ìwọ náà wo ohun tó ń tẹ̀lé lónìí o. Ìwọ náà mọ àwọn ohun tó ń ṣe, o mọ iye àwọn àìgbọ́ràn tó ń ṣe, o mọ iye àwọn ọ̀nà tó ti ń rìn lòdì sí Olúwa Ọlọ́run ẹlẹ́dàá rẹ. O gbọ́dọ̀ yí padà o. Èrèdí ẹ̀kọ́ yìí ni kó o lè ṣe àtúnṣe ní àwọn ọ̀nà tó ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Ìwà yìí dùn Ọlọ́run dé ọkàn, bí ó tilẹ̀ jẹ́ wípé kò bá a lójijì. Ó ń retí wípé ènìyàn yóò lè tẹ̀lé ìlànà òun dé góńgó kí ó má sì ṣe darapọ̀ mọ́ àjèjì. Ṣùgbọ́n ènìyàn ṣubú kúrò nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìwà tí ènìyàn wù yìí ṣe ló yẹ kó bí Ọlọ́run nínú débi pé kó yanjú ẹ̀, kó gbà tìṣẹ́gbẹ́ kan tàbí kó parun, kí ó sì dá ẹ̀dá mìíràn nítorí ìdájọ́ òdodo rẹ̀. Ọlọ́run jẹ́ Ọlọ́run onídàájọ́ òdodo, ṣùgbọ́n Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Níṣe ni Ọlọ́run tu ara rẹ̀ lójú, Ọlọ́run tu ara rẹ̀ lójú, tí ó sì jẹ́ kí oore ọ̀fẹ́ àti àánú ó borí. Àánú a máa ṣògo ní ìtẹ́ ìdájọ́. Ohun tọ́lọ́run lò nìyẹn.
Ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 13 ti sọ fún wa. Ní ẹsẹ̀ 14 àti 15, inú Ọlọ́run kò dùn sí ẹ̀ṣẹ̀, síbẹ̀ ìfẹ́ rẹ̀ aláìṣeéfẹnuròyìn fún ènìyàn mú kí àánú ó ṣògo lórí ìdájọ́. Jẹ́ kí a wo ìgbà tí èṣù ṣubú, kò rí orí ọ̀fẹ́ gbà, a lè sọ sínú ayé, kò rí irú orí ọ̀fẹ́ yẹn gbà rárá. Ṣùgbọ́n ènìyàn báyìí, torí pé ènìyàn kún fún orí ọ̀fẹ́ tí Ọlọ́run dàlú, ó jẹ́ àbáyọrí àti àbájáde orí ọ̀fẹ́, òun ṣubú báyìí, ó rí orí ọ̀fẹ́ gbà. Orí ọ̀fẹ́ ńlá Ọlọ́run ló ra ènìyàn padà. Orí ọ̀fẹ́ yìí kì í ṣe ìmọ̀tẹ́lẹ̀ ènìyàn bí kò ṣe ti Ọlọ́run, èyí tí ó ṣẹ́yọ nínú títóbi àti agbára rẹ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Ó kú fún ọ, ó kú fún mi. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Orí ọ̀fẹ́ yẹn òun ló ń jẹ ìgbádùn rẹ̀ lónìí títí di àkókò yìí àti títí láéláé. Ẹsẹ̀ 14, jẹ́ kí a wo ìhùwàsí Ọlọ́run sí àwọn ọ̀daràn inú ẹ̀kọ́ yìí. Àwọn ọ̀daràn inú ẹ̀kọ́ yìí, a sọ nípa ejò ejò tó jẹ́ pé èṣù ló gbé wọ̀. A sọ nípa ọkùnrin náà, a sọ nípa obìnrin náà, Ádámù àti aya rẹ̀. Olúwa Ọlọ́run sì wí fún obìnrin náà pé, yẹn ni ẹsẹ̀ 13 àti 14 ni mo ti ń kà báyìí. Olúwa Ọlọ́run sì wí fún obìnrin náà pé, kí ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò ni ó tàn mí jẹ, mo sì jẹ. Nítorí náà Olúwa Ọlọ́run wí fún ejò náà pé, nítorí tí ìwọ ṣe èyí, kò béèrè lọ́wọ́ ejò wípé kí ni ìwọ ṣe yìí, ó béèrè lọ́wọ́ obìnrin pé kí ni ìwọ ṣe yìí, ènìyàn, ejò. Nítorí náà Olúwa Ọlọ́run wí fún ejò náà pé, láì béèrè lọ́wọ́ rẹ̀, láì bí ní nǹkan kan, kò tiẹ̀ ní ẹjọ́ kan bá a rò. Nítorí tí ìwọ ṣe èyí, a fi ọ́ bú ju gbogbo màálùú àti ju gbogbo ẹranko inú igbó. Àyà rẹ ni ìwọ yóò máa fi fà, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ yóò sì máa jẹ ní gbogbo ọjọ́ ayé rẹ. Àfi bí ẹni pé eléyìí ò tí tó. Ní ẹsẹ̀ 15, Ọlọ́run wí pé, èmi yóò fi ọ̀tá sí àárín rẹ àti arábìnrin náà, àti sí àárín irú ọmọ rẹ àti irú ọmọ obìnrin náà. Òun yóò fọ́ ọ ní orí àti ìwọ yóò pa á ní gìgísẹ̀. Àwọn ìdájọ́ tó lágbára, ìfiré ìfibú tó le koko ni Ọlọ́run dà lórí Sátánì. Ẹ má gbàgbé pé ó ti ṣubú, ó ti ṣubú, ó tún wá ṣe ìtànjẹ báyìí, ó wọ inú ẹ̀dá mìíràn láti wá tan Éfà jẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Éfà mọ ohun tó ṣẹlẹ̀ gangan sí ohun tó ṣubú lu òun, pé ah, èmi kọ́ bàbá, ṣàánú mi, ejò ló tàn mí. Ó mọ ohun tó ṣẹlẹ̀, ó mọ ohun tó bọ́ọ̀lù. Ṣé ìwọ náà máa mọ àwọn ibi tó ti kọsẹ̀? Ṣé o máa mọ ibi tó ti kọsẹ̀? O máa mọ àwọn ohun tó bọ́ọ̀lù ọ́. Ìgbà yẹn ló tó lè bọ́ nínú àwọn ìṣòro rẹ̀. Ìgbà yẹn ló tó lè lu àlùyọ kúrò nínú àwọn tí èṣù ń mú bá ọ nínú ayé. A fi ìdájọ́ tó gbóná lé èṣù lórí torí pé ó ti ṣubú láti ayérayé wá, ó sì ti ní òpin, ó níbi tó ń lọ. Òpin yẹn, Ọlọ́run tó wá tún sọ, tún ṣe àtẹnumọ́ rẹ̀ wípé gbọ́ o, ọ̀tá ti wà láàárín ìwọ àti obìnrin náà, àti irú ọmọ obìnrin náà, àti ìwọ àti irú ọmọ rẹ. Ó máa fọ́ ọ ní orí. Yẹn ni pé ikú ayérayé. Ta ni ẹni tá a bẹ́ lórí tó tún ṣẹnu wúyẹ́, kí ló kùtùkù tí ó sọ? Ikú ayérayé nìyẹn, permanent destruction. Ṣùgbọ́n ní ti ọmọbìnrin náà, wàá pa ní gìgísẹ̀. Ó pa Jésù ní gìgísẹ̀ lórí àgbélébùú o. Bó ṣe ń pa ìjọ Ọlọ́run ní gìgísẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kò sì ní ṣàṣeyọrí torí pé a ti fún ọ lórí. Ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 19. Ṣùgbọ́n nígbà tí ìgbẹ́jọ́ kan ti ènìyàn, tí Ọlọ́run fẹ́ ṣe ìgbẹ́jọ́ ti ènìyàn báyìí, èyí tí ó jáde láti inú oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run kò fi ènìyàn rèé. Kíyèsí o, Ọlọ́run kò fi ènìyàn rèé tàbí gégùn fún ènìyàn. Ó kàn bá ènìyàn wí nípa fífi àwọn ohun tí ó yí ènìyàn káré láti jẹ́ kí ó ní ìmọ̀lára ẹ̀ṣẹ̀ tí ó dá. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni kò jẹ́ kí Ọlọ́run ó pa ènìyàn run láti dá ẹ̀dá mìíràn. Èrèdí yìí ni ìwọ kò gbọ́dọ̀ fi darapọ̀ mọ́ èṣù, ọ̀tá ayérayé rẹ tí kò sí oore ọ̀fẹ́ fún mọ́. Ìwọ jẹ́ àbáyọrí oore ọ̀fẹ́. O gbọ́dọ̀ yàgò fún ẹni tí kò ní oore ọ̀fẹ́ mọ́. O gbọ́dọ̀ yàgò fún pátápátá, má jẹ́ ó tàn ọ́ jẹ bó ṣe tàn Éfà jẹ mọ́, ó sì ń tan ayé jẹ síbẹ̀. A ò tí ì gbà kúrò nínú ayé, ó sì wà nínú ayé. A ò tí ì parun pátápátá kó lè máa ṣe àwọn iṣẹ́ rẹ̀. Ẹ̀dá tó mọ iṣẹ́ òkùnkùn kò gbọ́dọ̀ dá òṣùpá lóró. Òkùnkùn ló jẹ́ ká mọ bí ìmọ́lẹ̀ ṣe lágbára tó. Èṣù ló jẹ́ ká mọ àwọn ọmọ Ọlọ́run, àwọn olódodo, àwọn tó dúró nínú ìfẹ́ Kristi. Nígbà tó bá gbá wọn sọ́tún, tó gbá wọn sósì, wọn á sì dúró nínú ìfẹ́ Ọlọ́run.
Wọ́n á máa bá a wí pé o ò lágbára lé wa lórí. Ìdí nìyẹn tó ṣe fi sínú ayé, kì í kò lágbára ju Ọlọ́run lọ. Ní kété tó ṣẹ̀ ní ọ̀run, Ọlọ́run lè pàdánù, Ọlọ́run lè ṣe ohunkóhun fún un, ṣùgbọ́n ó lè sínú ayé, kò lágbára ju Ọlọ́run lọ. Ẹsẹ̀ 7 àti 21, ní ọ̀nà láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro wọn, ìyẹn Ádámù àti Éfà, ní ẹsẹ̀ 7 pé ojú wọn là, wọ́n rí i pé wọ́n wà ní ìhòhò. Kí lóhun tí wọ́n wá ṣe? Ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n lọ gán ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n fẹ́ bo ìhòhò wọn. Òye wọn kúrú púpọ̀. Ó sọ nípa ohun tí ènìyàn jẹ́, ó sọ nípa òye tí a ní. A ò fẹ́ ronú bí Ọlọ́run ṣe ń ronú, fẹ́ ìlànà Ọlọ́run, ènìyàn ò fẹ́ rìn ní ọ̀nà Ọlọ́run. Wọ́n á máa wá ọ̀nà àbáyọ fún ara wọn. Ọ̀nà àbáyọ tó sì ń wá fún ara rẹ ò lè ràn ọ́ lọ́wọ́, kò lè gbé ọ débì kankan. Ọ̀nà àbáyọ tó ń wá fún ara rẹ tí ò sí Ọlọ́run nínú rẹ̀, òfo lásán ni. Ọlọ́run ti ṣe ọ̀nà àbáyọ nínú Jésù Kristi. Nínú Jésù ni Ọlọ́run ti ṣe ọ̀nà àbáyọ fún ọ. Ìrònú òmùgọ̀ lásán ni o. Wọ́n lọ gán ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n fi bo ìhòòhò wọn. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ọjọ́ mélòó lewé ọ̀pọ̀tọ́ fi gbẹ? Ìṣẹ́jú mélòó lewé ọ̀pọ̀tọ́ fi máa gbẹ tí yóò fi rún wéréwéré dànù? Ọ̀nà àbáyọ tó ń wá fún ara rẹ ò tí ì ràn ọ́ lọ́wọ́, kò sì ní ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n tí o bá ti ń wá ọ̀nà àbáyọ nínú Ọlọ́run, nínú Jésù Kristi, nígbà yẹn ló tó lè borí bọ́ lọ́wọ́ àwọn ìjàmbá, àwọn ìṣòro tó yí ọ ká. O ò lè gba ara rẹ là. Ohun tá à ń sọ nìyẹn. O ò lè gba ara rẹ là. Ìwọ náà ti try, o mọ̀, o ti try. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gba ara wọn yìí nínú ẹ̀ṣẹ̀, nínú ìwà búburú yẹn, wọ́n fẹ́ là, ṣùgbọ́n wọn ò mọ ọ̀nà tí wọ́n lè gbà láti là. A máa wá ọ̀nà mìíràn láti tu Ọlọ́run lójú, láti sin Ọlọ́run. Rárá, rárá, inú Jésù Kristi nìkan ni. Inú Jésù Kristi nìkan ni. Ó ní gba Ọlọ́run gbọ́ kí o sì gbà mí gbọ́ pẹ̀lú. Ó ní òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Tí Jésù bá jẹ́ ọ̀nà, òtítọ́ àti ìyè, ọ̀nà míì nǹkan, ìṣìnà, ìkùnà, ìparun ni. Jésù ní ọ̀nà. Ó yẹ kó yí ọ báyìí kó o sì bẹ̀rẹ̀ sí máa rìn nínú rẹ̀. Inú ìfọ́jú, inú òkùnkùn ló ti ń rìn tó o bá ti rìn nínú Jésù. Jẹ́ kí n bi ọ́, ṣé o ti gba ẹ̀bùn orí ọ̀fẹ́ Ọlọ́run yìí? Tó o bá ì tí ì gbà, ò ń pàdánù o. Tó o bá ì tí ì gbà, tó o ti máa rìn nínú rẹ̀, tó o ti máa jẹ́, kó máa jẹ́, kó máa yú ọ, kó máa yú ọ, kí inú rẹ̀ ó sì máa dùn, ò ń pàdánù ni o. Láìpẹ́ jọjọ, irú ìgbẹ̀yìn tí èṣù ní náà ló máa dé bá irú ẹnikẹ́ni tó bá kọ orí ọ̀fẹ́ Ọlọ́run yẹn jálẹ̀ kóró. Bẹ́ẹ̀ni, èyí kò ní jẹ́ ìpín rẹ o. Má dúró de irú ìrírí yìí o. Ìwọ olùgbọ́ mi, yóò dára fún ọ lórúkọ Jésù. Kí lọ́lọ́run wá ṣe? Ó wá yọ ewé wọn kúrò, àwọn òmùgọ̀, ó gba ewé lọ́wọ́ wọn, ó wá pa ẹran. Àmọ́ bó ṣe pa, Bíbélì ò sọ fún wa o. Ṣùgbọ́n a ṣáà rí pé Jésù wá kú. A gbà pé ọ̀dọ́ àgùntàn Ọlọ́run yẹn ní awọ rẹ̀ ni a fi bo ìhòòhò wọn. Torí pé láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìmúkúrò ẹ̀ṣẹ̀. Aláàánú wà lọ́lọ́run o. Olóore ọ̀fẹ́ púpọ̀ mà lọ́lọ́run o. Ògo ni fún orúkọ rẹ̀ mímọ́ o, fún àánú rẹ̀ yìí, fún orí ọ̀fẹ́ rẹ̀ yìí. Ó gbọ́dọ̀ ṣetán olùgbọ́ láti gba orí ọ̀fẹ́ Ọlọ́run yìí. Òun ló lè yọ ọ́ kúrò nínú ìkùnà, òun ló lè yọ ọ́ kúrò nínú àìtọ́, òun ló lè gbà ọ́ lọ́wọ́ àìdọ́gba rẹ̀ àti àìyẹ náà. Kí Olúwa kí ó ràn ọ́ lọ́wọ́ bí o ṣe ń ṣe èyí. Bí o ṣe ń ṣe èyí, kí Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Jẹ́ kí a lọ sí abala bí. Ó mú ìràpadà wá fún ènìyàn tí ìràpadà kò tọ́ sí náà. Ènìyàn tí ìràpadà kò tọ́ sí náà, Ọlọ́run mú ìràpadà wá fún un. Ìràpadà ìtàn ìyanu, ìyìn ayọ̀ fún gbogbo wa. Jésù ti rà dáríjì fún wa, ó san gbèsè náà lórí igi. Ẹlẹ́ṣẹ̀ ó gbọ́dọ̀ gba ìràpadà ní Ọlọ́run ló ṣe, orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Òun ló mú ìràpadà wá fún àwa ènìyàn tí ìràpadà kò tọ́ sí. Genesis orí 3 yìí náà la tún wò, ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 24. Mo ka ẹsẹ̀ 15 yẹn. Èmi ó sì fi ọ̀tá sáàárín ìwọ àti obìnrin náà, àti sáàárín irú ọmọ rẹ àti irú ọmọ rẹ̀. Òun ó fọ́ ọ ní orí, ìwọ ó sì pa á ní gìgísẹ̀. A ti ṣàlàyé díẹ̀ lórí eléyìí. Orí ọ̀fẹ́ Ọlọ́run mú ìràpadà wá. Orí ọ̀fẹ́ Ọlọ́run ó mú ìràpadà bá ènìyàn. Èyí jẹ́ ohun tí ẹnikẹ́ni kò retí. Bí Ọlọ́run ṣe ń polongo ìdájọ́ tí ó sì ń sọ ibi tí yóò ṣẹlẹ̀ sí èṣù náà, ló ń fi ẹsẹ̀ ìràpadà ènìyàn múlẹ̀. Hallelujah! Kìkì orí ọ̀fẹ́ ńlá Ọlọ́run ni èyí jẹ́. Kò sí nǹkan mìíràn. Orí ọ̀fẹ́ nìkan ṣoṣo ni. Orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ṣoṣo ni. Bí ọ̀sán àti òru kì í ti pàdé ara wọn ni Ọlọ́run ṣe mú kí ohun tí yóò gbẹ̀yìn ejò náà, tí ṣe Sátánì ejò láéláé nì, ìyẹn èṣù àti irú ọmọ rẹ̀, Ó mú kó yàtọ̀ gédégédé sí ìgbẹ̀yìn obìnrin náà àti àwọn irú ọmọ rẹ̀. Kí ni ìtumọ̀ èyí? Nígbà tí èṣù bá ń joró nínú iná ọ̀run àpáàdì tí ó jẹ́ ayérayé àti gbogbo àwọn tí í ṣe tirẹ̀, obìnrin náà àti àwọn ọmọ rẹ̀ nínú èyí tí Jésù jẹ́ àkọ́bí yóò máa jẹ ìgbádùn fàlàlà fàlàlà ní paradísì Ọlọ́run ní Jerúsálẹ́mù tuntun ti òkè. Orí ọ̀fẹ́ ńlá leléyìí, orí ọ̀fẹ́ tí kò wọ́pọ̀, orí ọ̀fẹ́ tí kò ní ẹgbẹ́, tí kò ní tìtorí nínú, tí kò ní òdiwọ̀n. Orí ọ̀fẹ́ yìí ló mú ìràpadà ńlá bá ìwọ olùgbọ́ yìí àti èmi tí mò ń sọ ọ́ yìí àti gbogbo wa pátápátá. Kò sí ohun tí ó lè bá Ọlọ́run ní ẹ̀já fún. Ohun èdè náà àti ṣíṣe déédéé rẹ̀ fi hàn wípé Ọlọ́run tí ó mọ ohun gbogbo ti ṣètò sílẹ̀, ó ti ṣètò sílẹ̀. Gbọ́ o, ọ̀tá yóò wà láàárín irú ọmọ rẹ àti irú ọmọ obìnrin náà àti ìwọ àti obìnrin náà, yóò fọ́ ọ ní orí, ó pa ní gìgísẹ̀. Àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn bọ́lọ́run ṣe ń sọ wọ̀nyẹn, bó ṣe ń wá wọ̀nyẹn, ó fi hàn wípé kò bá Ọlọ́run ní ẹ̀já fún, kò bá lójijì. Kì í ṣe pé Ọlọ́run ti mọ̀ pé ènìyàn máa ṣubú o, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wípé ènìyàn lè ṣubú torí pé ẹ̀dá tá a fi dá náà nìyẹn. A dá gẹ́gẹ́ bí ẹni tí ó lè yàn. So ká má máa sọ pé Ọlọ́run ti mọ̀ pé ènìyàn máa ṣubú, kí ló dé tó fi gbà kí ènìyàn ṣubú gbà tó mọ̀ pé ènìyàn máa ṣubú? À ń sọ wípé Ọlọ́run mọ̀ wípé ènìyàn lè ṣubú nítorí irú ẹ̀dá tí a dá láti yàn. Ó lè yan rere, ó sì lè yan ibi. Ọlọ́run ò dá ẹni tí a ó máa tì kiri bí rọ́bọ̀tù ní tìkùtì rárá. Èrèdí èyí ni ó fi ṣètò ìràpadà sílẹ̀ fún ènìyàn gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Ìfihàn orí 13 ẹsẹ̀ 8. Eléyìí ṣe àfihàn jíjẹ́ olóore ọ̀fẹ́, onífẹ̀ẹ́ àti aláàánú Ọlọ́run. Ìyàlẹ́nu kan rèé o, ìyàlẹ́nu ńlá gbáà rèé wípé Ọlọ́run yóò tún wá tún yàn láti wá nípasẹ̀ obìnrin náà, obìnrin tó dá wàhálà lẹ̀, obìnrin tí ó gba èso jẹ lọ́wọ́ èṣù, obìnrin tó ṣe okùnfà ìṣubú yẹn gan, tó mọ̀ pé èṣù ló tàn ń jẹ. Ọlọ́run tún wá wá nípasẹ̀ rẹ̀ láti wá polongo ìparun èṣù. Nípasẹ̀ obìnrin ló tún ti wá ṣe ìpolongo ìparun èṣù ejò láéláé. Orí ọ̀fẹ́ náà ni eléyìí, orí ọ̀fẹ́ ńlá ni. Ọlọ́run lè yàn láti gba ọ̀nà mìíràn kó má gba nípasẹ̀ obìnrin yìí, ṣùgbọ́n èyí ń jẹ́rìí sí wípé Ọlọ́run kò bá ènìyàn wí débi pé ó fi ènìyàn ré tàbí gégùn fún ènìyàn rárá rárá. Ẹsẹ̀ 21, ẹ̀wù awọ tí a ṣe àlàyé rẹ̀ lókè jẹ́ ara ètò ìràpadà Ọlọ́run láti fún ènìyàn ní ọ̀nà àbáyọ tí ó kún rẹ́gírẹ́gí, tí ó péye, tí ó sì wà títí láé. Ó ṣe èyí láti ṣe àpèjúwe ètò ìràpadà tí Jésù Kristi yóò wá ṣe àṣepé rẹ̀ lórí àgbélébùú nípa ikú rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ tí ó ta sílẹ̀ ní Calvary, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Lẹ́fítíkù orí 17 ẹsẹ̀ 11 àti ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 22. Jẹ́ ká wo ẹsẹ̀ 22 nínú ìwé Genesis yẹn náà ni orí 3, 22 sí 24. Ohun mìíràn tí ó ṣe àfihàn àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ènìyàn ni wípé lẹ́yìn tí Ọlọ́run ti bá ènìyàn wí tán, Ọlọ́run lé ènìyàn jáde kúrò nínú ọgbà dáradára ni. Kí ni èrèdí èyí? Kí ni èrèdí èyí? Ṣé Ọlọ́run sì ń bínú sí èèyàn ni? Àbí ó fẹ́ dájú ènìyàn? Rárá. Èrèdí ni wípé Ọlọ́run kò fẹ́ kí ènìyàn tí ó ti mọ rere àti búburú báyìí, ó ní wò ó, ó dàbí tiwa, ó ti mọ rere, ó sì ti mọ búburú. Bó ṣe mọ rere tó ti mọ búburú yẹn, ó ti dàbí tiwa. Tó bá ti wá na ọwọ́ rẹ̀ tó mú èso igi ìyè, yóò wá yè títí láéláé. Á wá máa yè nínú ìwà ibi, á máa yè nínú ìkà. Ọlọ́run kò fẹ́ kí èyí kó rí bẹ́ẹ̀. Kò fẹ́ kí ohun tó máa ṣẹlẹ̀ sí ènìyàn kó dàbí eléyìí tó ṣẹlẹ̀ sí èṣù. Èṣù ò ní kú báyìí, ọ̀run àpáàdì la máa darí ẹ̀ sí. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ kí eléyìí kó jẹ́ ìpín ènìyàn. Ó lé ènìyàn jáde kúrò nínú ọgbà dáradára ni, kó lè máa rolẹ̀, kó máa rolẹ̀ jẹ. Èyí náà àfihàn orí ọ̀fẹ́ Ọlọ́run ni, àfihàn ìfẹ́ Ọlọ́run pátápátá ni. Kì í ṣe wípé Ọlọ́run ṣèkà fún ènìyàn rárá. Gbogbo nǹkan wọ̀nyí ni Ọlọ́run ṣe fún ènìyàn láti jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kí ènìyàn jẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tí a ti mẹ́nubà ní ètò Ọlọ́run àti wò ó bí ènìyàn ṣe jẹ̀gbádùn Ọlọ́run tó jẹ́ orí ọ̀fẹ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. Lẹ́yìn ìgbà tí ènìyàn tún ṣubú tán, Ọlọ́run ò fi sílẹ̀, ó tún fún orí ọ̀fẹ́ ńlá, ó tún fi gbà á, ó ṣètò ìràpadà fún.
Ó gba ènìyàn, ó dá ẹ̀wù awọ sí ọrùn rẹ̀ nípò ewé ọ̀pọ̀tọ́ tó máa rún wéré dànù. Mo bẹ̀ ọ́, olùgbọ́, àkókò nìyí fún ọ láti gba ẹ̀bùn Ọlọ́run. Nígbà náà ni yóò dára fún ọ. Ọlọ́run fẹ́ràn rẹ o. Ọlọ́run fẹ́ ọ púpọ̀ púpọ̀. Ó fẹ́ ọ, ó fẹ́ mi, ó fẹ́ ènìyàn pẹ̀lú ìfẹ́ àfẹ́tán. O gbọ́dọ̀ ṣe ìdápadà ìfẹ́ àìlẹ́gbẹ́ rẹ̀ yìí. Ọlọ́run ń retí kó o ṣe ìdápadà ìfẹ́ àìlẹ́gbẹ́ rẹ̀ yìí. Lọ́nà wo? Nípasẹ̀ ọmọ rẹ̀, nípasẹ̀ Jésù Kristi, ọmọ Ọlọ́run kan ṣoṣo tó fi fún ènìyàn, tó fi fún wa. Ọlọ́run fẹ́ kó o ṣe ìdápadà ìfẹ́ yìí, kí Olúwa kí ó ràn ọ́ lọ́wọ́ bí o ṣe ń ṣe eléyìí. Gba okun, gba oore ọ̀fẹ́, gba agbára láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, yóò sì dára fún ọ. Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ mímọ́ rẹ. A ti rí i, kò tọ́ sí wa, ìràpadà ò tọ́ sí wa, kò tọ́ sí wa o. Ṣùgbọ́n nínú àánú rẹ àti oore ọ̀fẹ́ rẹ, ó ṣètò eléyìí fún wa. Ràn wá lọ́wọ́, ràn olùgbọ́ yìí lọ́wọ́ láti mọ iṣẹ́ rẹ, láti mọ ìràpadà, láti gba ìràpadà yìí, láti jẹ ìràpadà yìí, láti wọ inú ìràpadà náà títí dé ìyè tí kò ní ìpẹ̀kun. Ògo ni fún orúkọ mímọ́ rẹ. Ràn orílẹ̀-èdè yìí lọ́wọ́, ràn ìdílé kankan lọ́wọ́, kí o sì ràn ìjọ rẹ lọ́wọ́ láti máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ. A ó máa yìn ọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Gbọ́ pé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kọ́ nípa ọ̀rọ̀ náà. Àkókò ìfihàn fún ìbéèrè, ẹ̀bì àdúrà, ìgbaniníyànjú tàbí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń fayé yín fún Jésù Kristi, tẹ̀sí ń fẹ́ ìrànwọ́ lọ́nà kan tàbí òmíràn, ẹ kọ̀wé ránṣẹ́ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ìjọ Àpọ́sítélì ti Kristi lágbàáyé, nọ́mbà 12E, Ire-Akari Street, off Oyemekun Road, Àkúrẹ́, Ondo State. Email: cacsundayschooldepartment@gmail.com. Telephone: 0033521556, 0033521556 tàbí 0066212696, 0066212696. Bákan náà làwọn ìwé àkójọpọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi fún tàkókò yìí ń bẹ fún títà lólú iléeṣẹ́ ìjọ wa ní Alùgbà nìbàdàn. Títí ọjọ́ 8 tá ó tún jọ máa pàdé lórí àkọ́tún ètò yìí, ẹ máa dúró nínú Kristi Jésù kẹ́ ẹ sì máa jàǹfààní rẹ̀.
Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run, ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sí pa.